Kò sí tàbí ṣùgbọ́n pé gbogbo wa náà máa pe Ramadan òun náà ni ọ̀kan nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún eléyìí tó lu ẹlẹ́dàá tó lábọ̀ wá lọ́rùn. Ó ní orígun kẹrin tàbí orígun karùn-ún. Ẹgbàá wa Jibril aleyhi salam eléyìí tí Umar ibn al-Khattab radiyallahu anhu tó gbà wá, ó wá nínú rẹ̀ pé anabi pé siyamu Ramadan ó pè lórígun kẹrin nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún. Bẹ́ẹ̀ ló wá nínú àwọn àdìsí míì náà, ṣùgbọ́n wá nínú ẹgbàá wa Abdullahi ibn Umar radiyallahu anhuma ikú anabi pé sọ́ọ̀mù Ramadan lórígun ẹlẹ́ẹ̀karùn nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún. Kò sí tàbí ṣùgbọ́n ìpè ọ̀ranyàn òun náà ní sọ́ọ̀mù Ramadan lórí gbogbo mùsùlùmí tó ti bàlágà, tó ní làákàyè, tó wà nílé, tí ò sí lórí ìrìn àjò, tó ní agbára àti ìkápá láti ṣe sùyàm, tí nǹkan tí sì máa ń kọdí ní èèyàn láti ṣe tí ò sí pẹ̀lú ẹ̀. Ẹni táwọn májẹ̀mú yìí bá pé sí lára, ọ̀ranyàn ló jẹ́ lórí rẹ̀ o wípé kó ṣe sùyàmù Ramadan. Tá a bá rẹ́ nìkan tó ṣe pé kò ní kápá láti ṣe sùyàmù Ramadan mọ́, nítorí pé ọjọ́ ti ń dalẹ̀, ó ti dàgbà, ó ti darúgbó kùjọ́kùjọ́, kò lè ṣe, kò fi sakọ. Irú àwọn eléyẹn olùnà lÓlúwa sọ nípa pé fàfídìyàtún ta'amu miskin, wọ́n máa ṣe ìràpadà pẹ̀lú fífún aláìní lóúnjẹ. Aláìní kan tó o bá ti bọ́yó níjókòó kan yóò máa dípò sùyàmù ọjọ́ kan tó jẹ. Tó o bá wá jẹ́ pé oúnjẹ tí wọ́n ti sè lọ́ọ́ bá fẹ́ fún oúnjẹ tútù ni, ó rí dájú pé ó fún ní múdù ẹyọ kan péré, múdù ẹyọ kan péré, irú múdù tá a máa fi yọ zakatul fitr tó ń jẹ eléyìí tó wọ́pọ̀ pa á máa jẹ láwùjọ wa. Tó o bá ti fún, ó túmọ̀ sí pé ó ti dí sùyàmù tòní fún ọ. Ẹ̀ ń bá ti wá mọ̀ pé pò arúgbó bẹ́ẹ̀ ló ń wà, kò sí ní tó burú wípé kó ra oúnjẹ múdù 30 kó wá fún aláìní kọ̀ọ̀kan tí ó jẹ 30 láti bẹ̀rẹ̀ Ramadan kó ti san jáde. Mọ́sàn 29, 30. Bẹ́ẹ̀ la rí tí Anas ibn Malik radiyallahu anhu máa ń ṣe lẹ́yìn ìgbà tán dàgbà tán dògbó, gẹ́gẹ́ bí àdúrà tí Ànábì ṣe fún tó ṣẹlẹ̀ lórí. Ànábì bẹ̀ Allah fún Anas kówó rẹ̀ ọ̀pọ̀, kọ́má rẹ̀ ọ̀pọ̀, Kẹ́mi rẹ̀ ó gùn. Wọ́n sì tún tọrọ kẹ́ Allah fún. Ó náà yẹ ọ lẹ́tọ̀ọ́ sí ọdún 10 gbáko ló fi sọmọ ọ̀dọ̀ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a sì gbọ́ pé máa gbowó oṣù. Nítorí wọ́n á fi fún ó ju owó oṣù lọ. Gbogbo àdúrà tí Ànábì ṣe fún ó lòún rí èyí tó ń retí lòún retí. Eléyìí Anas máa ń ṣe bẹ́ẹ̀ tí ó ti bọ́ àwọn èèyàn 30 láti bẹ̀rẹ̀ Ramadan. Ẹni tí kò tí bàlágà bí àwọn ọmọdé wa kéékèèké, a kò la sùyàmù Ramadan bọ̀ wọ́n lọ́rùn. Àwọn kan wà ń po ẹni tá a máa ṣe lójú kòkòrò pé kí wọ́n ṣe, a máa fi kọ́ wọn. Táwọn ọmọ yìí bá ṣe tá ṣe dáadáa, àwọn ni wọ́n ní ládàá rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ṣe wọ́n lákin tí wọ́n fi ṣe, ẹ̀yin náà gba ládàá ṣíṣe wọ́n lójú kòkòrò láti ṣe. Kò sì sí tó burú kẹ́ẹ̀tì torí pé ẹ pọ́ ọmọ pé kó ṣe sùyàmù Ramadan ẹlẹ́fun lẹ́bùn tó bá bàjá.
Kẹsì rí dájú pé ń gbọ́ bàjá ẹ fún lẹ́bùn òkè ṣe rọ́ o. Ẹ lè má yan pé ẹ̀bùn báyìí pàtó, ṣùgbọ́n tó bá ti bàjá ẹ rí pé ẹ fún lẹ́bùn kan. Tẹ́ bá wá ṣèṣì yan ntẹ́ wí gangan gangan lẹ gbọ́dọ̀ fún o, ẹ má yóò purọ́ o. Bákan náà, ẹni tó gba Islam ní ọ̀sán Ramadan, bí òní tí Ramadan di mẹ́sàn, ó gba Islam lọ́sàn yìí, á sọ pé kó náà kẹnuró kó káraró gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe suyam, kó má ṣe jẹ nǹkan kan, kó má mu nǹkan kan, kó jìnnà sóbìnrin rẹ̀, kó jìnnà sọ́kọ rẹ̀ títí tó rùn ó fi wọ̀. Tí Ramadan bá tán, kò ní í san tòní, kò sì ní í san tíjọ́ mẹ́jọ tó ti síwájú padà. Àtọ̀lá ẹni sùyàmù Ramadan ti dọ̀ràn yẹn fún. Wáyé o, tí wọn bá jẹ́ pórí rẹ̀ kò pé, ẹni tó rí rẹ̀ ò pé òun kò ní ṣe sùyàmù Ramadan. Àyàfẹ́ ni tó ṣe wípé dákúdájí lọ́pọlọ rẹ̀, tọpọlọ rẹ̀ tó bá dákú fúnjọ́ kan, ó lè jí fúnjọ́ méjì. Ìjọ́ méjì ń tó fi jíun yóò máa ṣe sùyàmù Ramadan nù rẹ̀. Ìjọ́ kan tọpọlọ rẹ̀ bá fi jẹ́ ipò dákú, kò ní ṣe sùyàmù bẹ́ẹ̀, kò sì ní san padà, torí pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ẹ̀yin obìnrin tẹ́ ń re ma, ẹ̀yin obìnrin tẹ́ lóyún, sùyàmù Ramadan ọ̀ràn yẹn ní lórí tiyín náà. Oyún tẹ́ ẹ ní, ọmọ tẹ́ ń rè, kò pé kẹ́ ẹ má ṣe. Tẹ́ bá wá rí i pé agbára yín ò gbé, ipa yín ò ká, ẹ lè ti torí rẹ̀ kẹ́ ẹ má ṣe sùyàmù Ramadan, ṣùgbọ́n ẹ ka iye ọjọ́ tẹ́ ẹ bá jẹ ẹ san padà. Ẹlẹ́gbọ́ pé wọ́n lé lè máa bọ́ aláìní, ntẹ́ gbọ́n kò ṣe déédéé, nítorí pé olóyún àtẹni tí ń re ma, àpèjúwe wọn làpèjúwe ẹni tí bá ń ṣe, kì í ṣe àpèjúwe wọn làpèjúwe arúgbó kùjọkùjọ, torí pé ta arúgbó kọ́ máa bọ́yàn ọ̀rọ̀ rẹ̀ hàn, ta láàárẹ̀ kọ́ pa sùyàmù Ramadan jẹ kó san padà ọ̀rọ̀ rẹ̀ hàn, pàápàá jùlọ táàárẹ̀ yẹn tí ì bá ṣàárẹ̀ tá a ti sọ̀rọ̀ tínú kúrò níbi kó lè gbádùn, àárẹ̀ tó ṣe pé ń ṣèyàn tá a ti mẹ́mi kúrò níbi kó lè gbádùn, gbogbo oògùn tí ń lò kò yàtọ̀ sẹ́fun lára rẹ̀, kò ṣiṣẹ́. Àkàn ń retí ijọ́ tí ó kú ni, irú wọn náà ni ó tún máa bọ́yàn bí arúgbó. Àmọ́ aboyún, ìgbádùn tiẹ̀ ní kó bímọ, ẹni tí ń re ma, ìgbádùn rẹ̀ ní kó gbọ̀yàn lẹ́nu ọmọ. Ní tí ń ṣe wọn kò ní máa lọ bẹ́ẹ̀ lọ́lọ́gbọ̀nrán gandan láéláé, torí àpèjúwe wọn lẹni tí bá ń ṣe ibà ń ṣe ọ́ lágbára ò lè ṣe sùyàmù Ramadan la ba's, àmọ́ iye ọjọ́ tó jẹ́ ó san padà lẹ́yìn Ramadan. Ó ti wọ́n máa ń ṣe yín bẹ́ẹ̀ tẹ́ ẹ máa bọ́ aláìní. À ń bẹ Allah pé tẹ́ ẹ ti ṣe ṣáájú, kó dákun kó dákun pẹ̀lú àánú ẹ̀ kó bá a ṣàmójúkúrò fún yín. Ìṣẹ́tẹ́ tí wàá gbọ́ yìí, ẹ múra kó lè o. Ẹni lọ́dún kan bẹ́ẹ̀ bá lóyún ẹ máa rí ma, bẹ́ẹ̀ bá rí ma ẹ lóyún, kò sí wàhálà, gbogbo gbèsè ńlẹ̀ máa kọ́lẹ̀. Ẹ̀yin ọkọ náà ẹ má yàkà, ẹ já láàánú fáwọn ìyàwó yín. Ọkàn ní jẹ́ kí ìyàwó rí mú mi gbogbo ìgbà bí òjòyún á rí ma, bá rí ma á lóyún lé ó náà fẹ́ wálé Jánnà, ó náà fẹ́ wálé Jánnà. Ẹ mọ̀ pé oríṣiríṣi lóyún wọ́n ń bẹ nínú àwọn obìnrin tó kú bá lóyún, látijọ́ tó ti lóyún lọ́kọ ti kò má wàhálà, lóbìnrin náà ti gbádùn má. Wọ́n sọ pé ó wà ní bed rest.
Tí wọ́n bá gbé lọ hospital káwọn tún máa kọ bíìlì lé wọn lórí, yọ́yà wà ní bed rest ilé ni. Dèpòdépò pé yóò lè ṣe sùyàm, ẹ máa kọ iye ọjọ́ lẹ̀, ẹ san padà. Ṣé eléyìí ń jẹ́ báwọn? Ẹ̀yin onírìn àjò àti aláàárẹ̀, tẹ́ ẹ bá lè ṣe sùyàmù tó ń tìrìn àjò yín, òun ló dáa jù. Tẹ́ ẹ bá sì fẹ́ jẹ́, ẹ lè já, ẹ san padà lẹ́yìn Ramadan. Ṣùgbọ́n wa an tasumu khayrun lakum, Olúwa ní kẹ́ ẹ ṣe sùyàmù ló lóore jù fún yín o. In kuntum ta'lamun, tó bá pẹ́ bá mà, torí gbogbo ọjọ́ ayé yòókù kò sí ìtọ́ dàbí Ramadan. Eléyìí jẹ́ báwọn. Nínú Ramadan, à ń fẹ́ kó máa ṣe siyam, má jẹ má mu, kóra ró níbi ìbálòpọ̀ pẹ̀lú obìnrin láti ìgbà tí alifájàrí òdodo bá ti yọ lójoojúmọ́ tóòrùn ó fi wọ̀, sì máa dàníyàn fún siyam ojoojúmọ́ ojoojúmọ́ pẹ̀lú àníyàn tiẹ̀. Ọmọ dàníyàn kó tó sùn. Ọ̀kan náà àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam, wọ́n gba ẹgbà wá wá pànàbì sọ pé la siyama liman lam yubayyit an-niyya min al-layl, ẹni tí ó bá ti dàníyàn sùn kò ní ní siyamu Ramadan. Ojoojúmọ́ njọ́ tó o bá ti dàníyàn kó tó sùn, tó kàn rí pé o jí sáyé, ẹ̀ràn ti jí sáàrì gan lé yín, ọ ò ní jẹ ò ní mu lọ́jọ́ náà, àmọ́ san padà lẹ́yìn Ramadan. Àìsí dàníyàn rẹ̀ pọ̀ torí ojoojúmọ́ dá dúró gédégbé ni, kìí ṣe pé láti bẹ̀rẹ̀ Ramadan ìjọ parí nìkan ló tó sínú. Tó bá yé wa báwọn, á máa dàníyàn sùn. Ẹni tí ọ̀ràn ti dàníyàn sùn lálẹ́, kọ́ dàníyàn tá a bá jí sáàrì. Tó bá ti dàníyàn tá a bá jí sáàrì, ó ti tó. Ọkàn wa làníyàn máa gbé, a gbọ́dọ̀ wí jáde lórí ahọ́n wa. Ẹja fi yá àwọn ọmọ wa, ká fi yá àwọn ìyàwó wa, ká rán àwọn ọkọ wa létí. Ṣe ti dàníyàn? Kọ́kàn má jẹ́ pàǹkan fi àjẹra wa. Ó dáa púpọ̀ ká máa ṣe qiyamul layl, salatu tarawih nínú Ramadan. Ara sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam nu, tó yẹ pé ládàá ńlá tá a gbà lórí ẹ̀, onú kérésì tá a gbà lórí siyamu Ramadan. Torí Ànábì ní man sama Ramadan imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbi. Ẹnikẹ́ni tó bá ṣe siyamu Ramadan nítorí pé gba Allahu gbọ́, nítorí pọ́dọ̀ rẹ̀ ló fojú sí pé òun ti fẹ́ gbẹ̀san, Allahu ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ tó síwájú fún ọ, ìyẹn àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Bẹ́ẹ̀ náà lọ sọ nípa qiyamu Ramadan, ó ní man qama Ramadana imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbi, nínú àwọn àdìsí tó wà nù Bukhari àti Muslim. Àrípọ̀ wájú àkọ́kọ́ bàtà ń ṣe sọ̀látù tarawih, àtúkófìrí rẹ̀ ńjọ́ kejì, àárí ọmọ o sọ́dọ̀ abẹ́ jama kódà o. Ọ̀pọ̀lọpọ̀ ní awájú àkọ́kọ́ láti wò pé sáà bẹ̀rẹ̀ ni àbá ní bẹ̀rẹ̀. Ìjọ́ kejì afẹ́fi kọ̀nfàmù ni. Lẹ́yìn rẹ̀ sọ̀látù ó bùkátà ká múra. Ẹni tí wọ́n wà lìjẹ́nà ó ṣiṣẹ́ kì í kàn ṣe lásán lọ́kàn máa wà lìjẹ́nà pé jannatan wa harira. Ó múra yóò le tí èsì tàwàdà. Ọ̀wá ni ẹ inú lè máàmù ní bí mi lọ́kàn máa ka kí òun sóni kí ni kò máa ṣe kò máa sun rárá ni. Ìmáàmù tó yẹ pé àti sọ̀látù ìṣà àti sọ̀látù tarawih àti sọ̀látù wítìrì gbogbo ẹ̀ 50 minutes ẹ ló ti pẹ́ jù. Wọ́n bá lọ ṣèpàdé ìdákọ́ńkọ́ lẹ́yìn imam, ọ̀tẹ́ pọ̀ pé bàbá imam àsìkò tẹ́ ń lò ń pọ̀, ṣẹ́jú 25. Ẹnìkan ní 25 pa ọ̀pọ̀ ṣẹ́jú 15 ó láti á máa ṣe. Ìmáàmù ní kò yí àwọn pèsè kò sáwọn súrà tó kúrú ni wọ́n wà à ń fẹ́ ká ké Kùránì kó gùn díẹ̀ ni wọ́n pé ah kúkúrú tí àwa lọ́rùn bí ọ̀jẹ̀ bẹ́ẹ̀ àní wá mọ́ ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Wọ́n tún halẹ̀ má lè máàmù, wọ́n tún da ẹ̀mí lè máàmù rú débi pé náà tún wò pé èmi náà ní wá mọ́, bàbá ti ṣe iṣẹ́ àkálùkọ́ máa lọ lé. Ọ gbọ́dọ̀ ṣàì wá, kọ́dà kó ṣe wọ́n nìkan ló ń ṣe sọ̀látù tarawih yẹn, jàmáà ní ọlá bí òfin ṣẹ̀ríà. Fàlàyé nìkan ṣe lẹ̀ má jẹ́ òfin tiẹ̀ bá tiẹ̀ jẹ́. Àwọn lè máàmù má sọ̀sẹ̀ Ni wọ́n gbé sọ̀láàtì tí wọ́n gbà. Ó ní ẹ dákun, ẹ má lọ. Wọ́n parí sọ̀láàtì lè ṣàìnù. Ẹ tọ́ wò, ẹ dán wò, sọ̀láàtì tí wá yàtọ̀. Ìṣẹ́jú 5 ni. Ọjọ́rú sọ̀láàtì tàràwì tá a rí ní Indonesia níbi ọdún mélòó kan sẹ́yìn, wọ́n fẹ́ ṣe 23 raka, àfà 5 minutes pọ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu. Ẹ dákun, ẹ dákun. Ẹ ẹnìkan ní ìdí tó ń fi lọ tàràwì òun náà ní pẹ́kọ̀ àtàkà, ẹ̀kọ́ àtọ̀lẹ̀ làwọn máa fi sínú. Bàbá sì lọ tàràwì tá a bá ti pẹ́ ju gbogbo ẹ̀kọ́ dà, gbogbo ọ̀lẹ́ ọ̀dà. Allah ló ní ká ẹ máa fẹ́ kọ́ àtàkàrà sínú. Ẹ tọ́ba kò lọ sọ bẹ́ẹ̀ yóò bó tún ní í ṣe. Ìbẹ́ yìí náà dá wọn mọ̀. Gbogbo tó bá ní kó ṣe báyìí wọ́n kórìíra rẹ̀ ni. Torí ẹ̀ jẹ́ oúnjẹ gidi láti má jẹ́ àjẹránkùn, kọ́ mọ́ máa tògbé lórí sọ́láàtì. Lọ ṣe sọ́láàtì mọ́ṣáláṣí. Ó ti mọ̀ pé tó bá délé ó sùn ni, onílé mọ́fíìsì, dákun ṣe mọ́ṣáláṣí. Ẹ ṣe mọ́ṣáláṣí. Ẹ̀yin lè máàmù náà, ẹ má jẹ́ karambà ní tẹ́ máa lé àwọn èèyàn o. Ọwọ́ lọ fẹ́ rọ́jà gbogbo kùránì láti jọ tó ti há kùránì ọ̀ láǹfààní àti ṣe mùrọ́jà, àwa lọ́wọ́ fẹ́ fi kọ́sẹ́. Tó bá gbé ẹnu lé báyìí, Allah ní ó po tó. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dínkù, ẹ dínkù. Àwa náà tá a gbé kùránì lọ gbogbo afẹ́sẹ̀dánwò fún ìmáàmù ni. Ta ló ní káyọ̀ gbé Alukurani lọ? Ó ti tó pòǹtì ha, èèyàn méjì mẹ́ta náà wà lẹ́yìn rẹ̀ tán ti ha, tó bá ṣàṣìṣe wọ́n tún ṣe. Gbogbo agbé Alukurani lọ́wọ́, à ń sí, à ń sí, à ń sí lórí kíni? À ní fọkàn sí sọ̀láàtì tá à ń ṣe. Lèmọ́mù tí ó ha Alukurani tó sì fẹ́ ka kí ó tó gùn, tó bá gbé lọ́wọ́ tí Alukurani ọba ti ní jẹ́ nǹkan tí ó mú kó àìrójú láti fọkàn sí sọ̀lẹ́, kò burú. Akramakumullah, nínú Ramadan yìí à ń fẹ́ ká máa kí alukur'an. Ní ayé anabi wa sallallahu alayhi wa sallam, ojoojúmọ́ ni malaika Jibril máa ń sọ̀kalẹ̀ wá bá anabi sallallahu alayhi wa sallam nínú Ramadan. Òun àti anabi wọn máa jọ ṣe àgbéyẹ̀wò alukur'an. Malaika ó kà, anabi ó máa gbọ́, anabi ó máa kà, malaika ó máa gbọ́. So àwa kúrúntù, ẹjẹ́ àwọn náà ṣe dáadáa nínú Ramadan. Ẹjẹ́ àmà kí alukur'an. Shahru Ramadan alladhi unzila fihi alukur'an. Oṣù Ramadan yìí lOlúwa sọ alukur'an kalẹ̀. Bákan náà nínú Ramadan, ẹjẹ́ aláwọ̀. Ibn Abbas radiyallahu anhuma ó ní ẹni tó lawọ́ jù la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àsìkò tí lílawọ́ rẹ̀ máa wá ń lékele ńlọsù Ramadan, nígbà tí Malaika Jibril máa ń sọ̀kalẹ̀ wá bá láti yí alukurani wò pẹ̀lú ẹ̀. Àfojúsùn ni wípé ládàá téèyàn gbà látàrí pé èèyàn ṣiṣẹ́ olóore nínú Ramadan, àdìpẹ̀lẹ́ ló náà jẹ́. Ẹgbọ́n tó wá nù hadith, Olúwa ẹlẹ́dàá wa ní kullu amali ibni Adama lahu al-asharatu alhasanatu bi'ashri amthaliha ila 700 dha'if. Gbogbo sẹ́tọ́ máa nábì Ádámù bá ṣe lónìí, rere kan tó bá ṣe ọgbà lọ́pọ̀ 10, tó bá wu Allah ó lè ṣe ní lọ́pọ̀ ọ̀nà 700 fún ọ. Illa siyam, àyàfi siyam yìí, fa innahu li, èmi ni mo ní, wa ana ajzi bih, èmi ní sì san lẹ́san lórí ẹ̀. Anabi tó lu aràn kò mọ bí ládàá ti ń ṣe sùyàmù Ramadan ti tó. Màláìkà tó súnmọ́ Allah wọn mọ bí ládàá rẹ̀ ṣe tó. A adúpẹ́ fún Allah tó ṣe wá mùsùlùmí. Wàlá àwọn orí ńlá yìí bí ṣe ń fọ àwọn kèfèrí runu tí wọ́n mọ̀ pé nǹkan ń ṣà wọ́n, àwọn náà sì ń rẹ́rìn. Tó bá wu ẹlẹ́dàá wa, àdìpẹ̀lẹ́ tí ò níye ni ó san lórí Ramadan tó ń ṣe. So bẹ́ẹ̀ náà ni àwọn sí olóore tó lúwa bá fún ọ ṣe nínú Ramadan yìí, bó ṣe lè san àdìpẹ̀lẹ́ ẹ̀san fún ọ nù. Torí ẹ, ẹ̀yin tẹ́ lówó, ẹ lówó yín láti ra rere fúnra yín.
Ẹ lo owó yín láti fi ràlìjẹ́nà fúnra yín, kẹ́ ẹ má bàa dẹni tí wọ́n padà kábàámà bánújẹ́ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí pé owó ètí wọ́n bá lò tó fi ṣàǹfààní àbó fi ṣèyàn láǹfààní, iná ní tiẹ̀. Gbogbo ètò kù owó olówó ni. Ẹ sì rí i pé gbogbo wa owó olówó la fẹ́ràn ju tiwa lọ, bánàbí ti sọnù. Torí tó bá yẹ lè tọ́ jẹ tàbí ètò fi ṣèyàn láǹfààní, ọkọ mọ́ṣáláṣí ni, ọ̀ràn àwọn èèyàn lọ́wọ́ ni, èyí tó jẹ́ tiẹ̀ nù. So orí ètò kù owó olówó ni, torí àwọn ọmọ ní òjògùn ẹ̀, àwọn tó fi sílẹ̀ láyé ní òjògùn ẹ̀. Àwa wá kùnà láti ṣe rere nu dúkìá wa. Àwọn ọ̀rá àlìjánnà rà fúnra wa nu dúkìá wa. Àwa dénjọ́ gbèǹde, àwa arọ́kan nù àwọn ọmọ wa, owó táwa fi ilẹ̀ tó jogún lọ́mọ ti rà àlìjánnà fúnra rẹ̀. Ojú èèyàn ó kúrú àbí òní kúrú? Yóò kúrú bàjẹ́. Lọ́ ń gbọ́n, lọ́ ń gbọ́n tó ṣe pé èlé náwó, ó ní kíkẹ́ lówó. Níta àsìgbọ́ tí Yorùbá sọ ni pé kíkẹ́ lọ́mọ, àmọ́ owó ńkọ́ níná lówó. Tọ́ torí di eléyìí, mọ́jọ owó mú ọ lẹ́rú o, owó náà ló fi ṣe rere. Irú báwọn yẹn ṣe péjọ ní síta ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, ká ní ẹ má ti lọ o, gbogbo oníkálukú kó tó lọ kó ń bí lónìí yọ gbẹ̀bùn Ramadan. Ẹ dákun jò lólú ó túbọ̀ kó àwọn èèyàn jọ báyìí, yóò ṣòro wàláhì tàláhì. Àwọn olóríire ń tẹ́ máa ń ṣe nù, yóò tún ní kó máa páàkì nǹkan, kó máa páàkì ẹ̀, kó máa páàkì ẹ̀, kó máa páàkì ẹ̀, gbogbo nǹkan dáadáa. Bí kálukú ṣe jókòó, wọn máa gbé tiẹ̀ kalẹ̀ wájú ẹ̀, kò ní di rushing. Wọ́n máa gbé kalẹ̀ wájú ẹ̀, wọ́n máa gbé kalẹ̀ wájú ẹ̀, wọ́n máa gbé kalẹ̀ wájú ẹ̀. Ẹ dákun, mọ́ á ṣe nítorí ti Allah, irú ẹ̀san wo ní gbà lọ́dọ̀ Allah? Bẹ́ẹ̀ ni lásìkò sínú ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé bí ojú ṣe ń pọ́n lọ́sàn-án Ramadan ní ọ̀pọ̀n tó bá di lálẹ́, torí kò ní tí ó jẹ. Wàláhì tàláhì. Tẹ́ bá wá ra kókó lẹ́yìn pò, kókó tó máa fi jéró pò ńlẹ̀ pò, ẹ̀ tí wọ́n á sàkàrà, wọ́n rọ abukókó abọ́ kan fún àkàrà ẹyọ kan, ẹlòmíì ó sì àdúrà ṣe fún yín, torí pé kò mọ̀ pé òun ò rí. Wàláhì tàláhì, ìpọ́njú ní rò pé òun ó tún bá di sàárì. Tó Olúwa ẹlẹ́dàá wa bùkún ọ, àwọn dáadáa tí wọ́n kà kún náà làwọn dáadáa, torí pé oṣù ká sí olórí borí la wà yìí nípa ṣíṣe dáadáa, pé èmi ní ṣe dáadáa jù, ìní jẹ́ nìkan ṣe dáadáa jù mí lọ. Àwọn mọ̀lẹ́bí wà tó yẹ pé látijọ́ tí Ramadan ti bẹ̀rẹ̀ yìí, wọ́n lè ka iye ọjọ́ tí wọ́n rí sáàrì jẹ. Àwọn náà sì ṣe sùyàmù Ramadan. Ìjọ kan kàn mú gẹ omi inú wọn fi jẹ sàárì. Àwọn míì wà tó yẹ pé dẹ́bìnú méjì ni inú wọn fi jẹ sàárì. Olúwa sì bùkún wọ, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Gbogbo ní tá à ń sọ yìí kò yọ àwọn ọmọ ìyá wa tí wọ́n wà lé àtàwọn tí wọ́n ń gbọ́ ní tá à ń sọ tí wọ́n wà lókè òkun, wọ́n pọ̀ gan-an. Gbogbo bá a ṣe jókòó yìí, àwọn tó wà ní ìdálẹ̀ tó wà lókè òkun tí wọ́n ń gbọ́rọ̀ tá à ń sọ yìí, wọ́n pọ̀ jù wá lọ láì níye ìgbà. Ọ̀rọ̀ yìí bẹ́yìn náà wí, a sì ti rí wàláhì tàláhì rí Allahu fábòsì. Àwọn ọmọ ìyá wa tó wà lókè òkun, Allahu akbar, àwọn ń gbọ́ wọn mú un lò lọ́pọ̀lọpọ̀, àti wọ́n sẹ́ni tó wà nílé tábà pẹ́ nìkan ju ẹnìkan lọ, àmọ́ wọ́n ń gbọ́ wọ́n mú un lò lọ́pọ̀lọpọ̀. A ti rí nínú wa ẹni tó gbé òbítíbitì owó ránṣẹ́ sílé tó fi sun àwọn ẹni tí wọ́n máa ń dáná fáwọn èèyàn sínú, tí wọ́n ń dáná oúnjẹ fún wọn báyìí. A rí ẹni tó gbé owó ránṣẹ́ sáwọn èèyàn tó ní oúnjẹ tútù ní kẹrẹ máa pín fún wa. Allahu akbar. Olúwa dákun bá wa san wọ́n lẹ́san rẹ̀. Olúwa dákun má pín wọn pa. Ibìkan ni wọ́n ti ń ṣiṣẹ́ tán ti ń rówó, Olúwa má dínà má wọn. Ọ̀n bẹ nínú wa ẹni tó náà ṣe jù bẹ́ẹ̀ lọ lé. Olúwa ẹlẹ́dàá wa má pa wọn lẹ́kún kẹ́yìn ẹ̀rín. Ibi tí wọ́n ti ń rí ṣe má dínà rẹ̀ má wọn. Ó sì ń bẹnu ẹni tí ò tí ì ṣe nǹkan kan bẹ́ẹ̀, àmọ́ tó lánìyàn pé tí Allah bá fẹ́ mi náà lówó máa ṣe bẹ́ẹ̀, Allah máa fún ọ ládàá tó ń ta ìtì rí ṣe.
Àmọ́ kọ́ aláníyàn burúkú pé wọ́n bá lówó èmi ò lè ṣe o, owó mọ̀ là ń sọ inú òṣì tó kù sí lọ wà. Tọ́ba aláníyàn tó dáa wàhálà ọmọ gbaládé ń ti ṣiṣẹ́ tó dáa tó ń ta ìtì ìrísẹ́ tó dáa sí. Bákan náà nínú Ramadan tí Olúwa bá fún wa láǹfààní ẹ̀ ká lọ sí umra, wọ́n bẹ́ẹ̀ nù nǹkan tó jẹ́ pé onílàdá tó pọ̀. Nínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ rinlẹ̀, ó ní umratun fi Ramadan ta'dilu hijja. Umra kan nínú Ramadan ó ṣe déédéé hajj. Nínú riwaya kan ta'dilu hijjatan ma'i nínú Sahih Muslim, ó ṣe déédéé kéèyàn ṣe hajj pẹ̀lú mi ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yin tó lù wá ṣẹ́gi ọ̀la fún, ẹ̀yin tẹ́ ẹ rí ṣe, ẹ tún fi léyìn náà kún, ẹ lọ sí umra. Ẹni tí bá ń bu yín ntọ́ dájú òun náà ní pé nǹkan ṣe tẹ́lẹ̀ náà kì í sọ̀dọ̀ bàbá ńlá kú rẹ̀ lẹ ti fẹ́ gba ládàá, ọ̀dọ̀ Allah lẹ ti fẹ́ gba ládàá. Àmẹ́yìn náà ẹ mẹ́jọ já sí pé ń lọ umra ẹ̀ fi ń sá ni o, torí pé lómi náà ń lọ umra ó fi ń sá ni o, torí wọ́n máa béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, kò sì fẹ́ ràn ẹnìkan lọ́wọ́, ọba túlẹ̀. Ẹ má túlẹ̀ o, ẹ ṣe dáadáa sílé, ẹ tún ṣe dáadáa síra yín. Tẹ́ bá ní ẹ owó tí mo ní umra nìkan lọ́ka, èmi ò lówó tí mo fẹ́ fún yàn, kàkà kẹ́ lọ umra o, ẹ fi ṣe dáadáa. Kẹ́ fi ṣe dáadáa tún lóore ju kẹ́ lọ umra lọ. Tó ń ti bí wọ́n sọ pé umra nínú Ramadan ó ṣe déédéé hajj. Tòró fi ṣẹ̀ríà sọ fún wa pé ntí mo bá fi lè ṣe pẹ̀lú owó mi táǹfààní rẹ̀ máa lórí èmi nìkan, ládàá rẹ̀ kò tó ntí mo fowó ṣe táǹfààní rẹ̀ lọ sọ́dọ̀ ẹlòmíì. Torí ẹ ẹ ṣàánú àwọn èèyàn. Owó tó lùwà fún yín, ẹ̀yin ọ̀ma ń tọ́fà ti fi ń pọ̀. Nínú sábàbí tówó fi máa ń pọ̀, ó ní kẹ́ máa ran ẹlòmíì lọ́wọ́. Ìgbà tí sàábì kan fẹjọ́ èkejì rẹ̀ sùn ànábì sallallahu alayhi wa sallam, ó ní kì í ṣiṣẹ́, ọkẹ́ takùtì mi lọ́rùn ni, ẹ bá ń bá sọ̀rọ̀. Ànábì ní da'ahu, filẹ̀ jọ́ẹ̀sì, la tadri la'allaka innama tunsaru bihi, tọrọ ọmọ báyà torí tiẹ̀ lolúwa fi ń ràn ọ́ sí. Torí ẹ ìwọ ò ní rẹ nìkan lọ láyé àfi kó lúwa san fún ọ. Njẹ́ wàá fi san fún ọ yọ kọjá ètí wọ̀ sí. Torí ẹ kọ́ rẹ̀ àwọn èèyàn lẹ́kún, kó dùn wọ́n nú pẹ̀lú owó tó o bá kó lọ umra ó lóore ju kó lọ umra lọ. Pàápàá jùlọ kìí ṣe kó o ṣe umra rí, okú ti ṣe rí. Ṣàánú àwọn èèyàn yìí nìsí. Lọ fowó rẹ gbẹ́ kànga náà, kànga òun lójú ayé ẹ àti lẹ́yìn ikú ẹ tó máa ń ṣàǹfààní bẹ̀, sadaqatun jariyah, ọmọ gbalada rẹ̀ láéláé. Nínú àwọn nǹkan ètò tún yẹ ká mójútó ní ìparí Ramadan nínú mẹ́wàá gbẹ̀yìn, ẹni tó bá ráyè rẹ̀ ó ní al-i'tikaf, torí ládàá ńlá ń bẹ fún yàn lórí bẹ́ẹ̀, pàápàá jùlọ ní mẹ́wàá gbẹ̀yìn tó rà ń fi sun kásì kóńgẹ́ Laylatul Qadr. Laylatul Qadr khayrun min alfi shahr, ó lóore jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, 83 years plus, ọdún 83 àtàwọn oṣù kan ìní tó o bá dúró sẹ́sìn lóru yùn. Ètò túmọ̀ sí wípé iṣẹ́ ń bẹ wájú wa o, oníkálukú wa, ẹni tó bá ṣe kóńgẹ́ pé dúró ní Laylatul Qadr ìmánan wahtisaba, Ànábì ní ghufira lahu ma taqaddama min dhanbihi, Allah tún ṣàforíjì gbogbo ètò síwájú fún ọ nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ká ṣọ́ra fún tí wọ́n máa ń ṣe Yorùbá level. Wọ́n á ní wọ́n ti mú Laylatul Qadr tàlájì lágbájá, Laylatul Qadr tàlájà lágbájá nú àwọn olówó wa. Wọ́n wá ta tẹ́ǹtì, wọ́n tó tébù àtàwọn àga, wọ́n máa Laylatul Qadr òru olóore. Àwọn afọ máa dá wákà, àwọn máa gbé alájà lágbájá mọ́ wá, wọ́n ní ká bá wọn ṣàdúrà oore tó ló wá máa fi sáwọn ẹrú ẹ̀ Laylatul Qadr kó pin kàn wọ́n. Sẹ́ńtánì ká máa ṣe Laylatul Qadr, a máa jẹ ráìsì àtẹjá. So nítorí délé wọ́n ní ká ṣe sọ̀lẹ́ dúró dúró, ẹni tó bá dúró ṣe sọ̀lẹ́ ní òru Laylatul Qadr, Wọ́n ṣàforíjì nítorí ti Allah àti nítorí pọ́dọ̀ rẹ̀ ló ti fẹ́ gbẹ̀san rẹ̀, wọ́n ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ọ. Kí ló dé wọ́n á sọ ẹ̀sìn dájọ́ yọ̀? Ẹni tí sì ń gba owó àdúrà lọ́dọ̀ wọn lálẹ́ ẹjọ́ ká ti sọ pé kódà pé ẹ fẹ́ dínà jẹ máwọn ni. Wọ́n so oúnjẹ, wọ́n sọ ẹ̀sìn di kéèkì àti búrẹ́dì táwọn ń jẹ. Torí ẹ̀ wọ tó o bá ti jẹ́ wọn rí ọ̀tàn jẹ mọ́, àwọn náà wá sídìí òdodo. Laylatul Qadr ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn bá ti máa sùn tó oorun bàjẹ́, tí mẹ́wàá ti gbẹ̀yìn Ramadan bá ti bẹ̀rẹ̀, ká ibùsùn rẹ̀ lẹ̀ bí Aisha ṣe sọ pé Ànábì máa ṣe nù. Yóò sì jí àwọn ìyàwó rẹ̀ náà, oníkálukú wọn, wọ́n máa wá dáadáa. Eléyìí ọjọ́ bá wọn. Bákan náà, níparí Ramadan, ayọ̀ zakatul fitr. Anabi sallallahu alayhi wa sallam ṣe lọ́ranyàn lórí gbogbo mùsùlùmí, lọ́kùnrin àti lóbìnrin, ọmọdé àti àgbàlagbà, ọmọ àti ẹrú, ẹni tó ní àtẹni tí ò ní, ọmọlúàbí àtẹni tó jẹ́ ẹrú, gbogbo wa pátá la gbọ́dọ̀ yọ zakatul fitr. Májẹ̀mú zakatul fitr méjì ni: alhayatu wal Islam. Ẹni tá a yọ, tí ó yọ, abẹ́ni tá a fẹ́ yọ fún, kọjá pọ̀ wà láyé láyé, àní yọ fókù. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tá a fẹ́ yọ fún abẹ́ni tí ó yọ kó jẹ́ mùsùlùmí. Májẹ̀mú méjì ni. Kò bùkátà owó, kò bùkátà kọjọ́kùnrin àbóbìnrin, kò bùkátà kọjọ́mọ tàbẹ́rú, kò bùkátà kọjọ́ rìn àjò àbọ̀ wà ń lù, everybody. A sì máa yọ sọ́ọ̀rù kan fún aláìní. Sọ́ọ̀rù zakatul fitr láyọ̀ fẹ́yàn kan. Níta ń pè ń sọ́ a, ọ̀nà ní múdù 4. Àtẹ́lẹwọ́ méjèèjì, tọwọ́ tí ò tóbi jù, tí ó sì kéré jù, ọwọ́ tá a fún pọ̀, tá a sì tẹ́ pẹrẹsẹ jù. Tá a bá bu oúnjẹ wóró bí ìrẹsì, bí ẹ̀wà, bí àgbàdo, bí èrè, tá a bù síbẹ̀, múdù kanu. Irú rẹ̀ mẹ́rin ní tèèyàn kan. So bá ṣe máa yọ zakatul fitri wa nù. A yọ láàárọ̀ ọjọ́ ọdún kó tó di pa ṣe sọ̀látul Eid, àsìkò rẹ̀ gángan nù. Ǹjọ́ atọ́kayọ ní ọdún kọ̀la, ọ̀túnla tàbíjọ́ mẹ́rin, à ń bẹ Allah pé tó o bá yọ bẹ́ẹ̀ kó lu ọ̀tẹ́wọ́ gbà. Ọmọ tá a bá bí láàárọ̀ ọjọ́ ọdún kó tó di pa ṣe Eid, ayọ̀ tiẹ̀ náà. Eléyìí jẹ́ zakatul fitr. Oúnjẹ ni wọ́n fi ní ká yọ o, a gbọ́dọ̀ yọ lówó. A jókòó a máa lọ agbárí irọ́ wípé owó làwọn èèyàn bùkátà tó ń jẹ lọ, ẹ̀sà fẹ́ máa takò ànábì náà ni. Áá kí ló ṣe yín? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Wọ́n pè lóúnjẹ, ẹ̀yin lówó, ibi tí wọ́n ti sọwọ́ ẹ̀ ló ń jẹ. Ìjọ lọ́wọ́ lèyẹn wà láyé tí ó jẹ́ pé owó lọ fẹ́ràn ju nǹkan míì lọ. Wọ́n rí i pé kí ó lọ ńkọ́. Wọ́n á ní kó wá gbà wọn tíra kan. Ó rí tó ti máa sọ lẹ́mìí rẹ̀ pé kí wọ́n á gbowó kan àbí kí wọ́n á gba tíra kan. Èmi ò mọ̀ ju tíra lọ àbí? Kówó wá, èmi mọ̀ mọ́ tí ń fowó ṣe. Bọ́mọ èèyàn ṣe wà nù. Owó lọ́mọ èèyàn fẹ́ràn jù. Njẹ́ ń pè lẹ́sìn, àdánwò wà ń bẹ̀. Ṣé ní tí wọ́n ní kó o ṣe ó ṣe àbọ̀ máa lọ agbárí rọ́? Oúnjẹ wọn ní ká yọ jẹ̀mọ́. Ẹ wá ní ẹ tó bá fún ráìsì bó ló ṣe máa ṣe kí lọ́kàn wọn ní kó tẹ̀bàtì lọ́rùn. Bàbá aláàánú. Oúnjẹ wọn ní kí wò ó fún. Níṣẹ́ fẹ́ mi lóúnjẹ. Mo á rí i pé gbogbo oúnjẹ tó wà lọ́dọ̀ mi ó ti pọ̀ jù. And actually, mo bùkátà tí ń fi ṣe. Ṣé Islam wa sọ pé ńgbà tó yẹ pé zakatul fitiri wọn fún ọ, ọ gbọ́dọ̀ jẹ́ lóúnjẹ? Islam ó sọ pé kó lọ pààrọ̀ rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì kó fọ́n tòmátò. Ṣebí wọ́n sá ti gbà fún ṣe ní kó fún ọ. Nítorí bá wù ọ ló lè lọ fi ṣe. O lè fi gbá pààrọ̀ nǹkan míì. O lè ta. Ẹ wá ní àṣẹ fún lówó lẹ́ẹ̀kan náà. A kì í sagbárí wọn ní ká ló ń di ẹ̀sìn. Tó tó bá pa gbárí lá máa ló ń di ẹ̀sìn ni. Ìsàlẹ̀ bọ̀sẹ̀ ló yẹ ká máa fọwọ́ pa, kì í sókè rẹ̀.
Òkè rẹ̀ lànàbì sì fọwọ́ pa. Sókè là ń fi tẹ̀lẹ̀ ní àbísàlẹ̀. Áà, zakatul fitri nù o. Tásìkò rẹ̀ ó tún tó tẹ́ ẹ máa ṣàríyànjiyàn, ẹ lè yọwó, ẹ lè yọwó, ẹ dákun oúnjẹ wọn ní ká yọ. Tọ́ǹgbà wọn sì ń sọ̀rọ̀ oúnjẹ bíi bọ́ǹfìtà kọ́ o, àbí mílò. Ẹnìkan ni wọ́n lè yọ bọ́ǹfìtà, ẹ gbọ́rọ̀. Sóúnjẹ ni bọ́ǹfìtà ni? Kìí sóúnjẹ lábẹ́ pápánu lọ́wọ́, kìí sóúnjẹ. Abọ́lé máa jẹ́ bọ́ǹfìtà kọ́ máa jẹ́ sẹ́nu gbé kẹ́rù lọ́kà kálá. Torí ẹ̀ oúnjẹ tó ń jẹ bá ti wá jẹ́ pé ọgbà ìtọ́jú kan kọjá kó tó máa jóun, bí èlùbọ́, bí gàrí, semovita, tá a lè yọ àbá lè yọ? Sẹ́wọ̀n kó ti gba processing, tá a lè yọ àbá lè yọ? Ẹ já padà sáyé ànábì sallallahu alayhi wa sallam. Sàábé ni wọ́n yọ qamh, wọ́n yọ ní zakat alkama, wọ́n yọ tamur dàbínù, wọ́n yọ ní zakat, azabib wọ́n yọ ní zakat, ashair wọ́n yọ ní zakat, al-aqit wọ́n yọ ní zakat. Al-aqit òun náà ní milk tá a sátọ̀ gbẹ, oúnjẹ ní lọ́dọ̀ Lárúbáwá, yogurt. Wọ́n wá gé kalẹ̀ bí àkàrà bí àkàrà bí àkàrà, òòrùn tó mú burúkú yọ sọ di tó gan. Àwọn máa ń jẹ lóúnjẹ, wọ́n máa mú mi sí aró oúnjẹ wọn nù. Sẹ́mi yọ ń zakatul fitr ntọ́ wọ́pọ̀ lóúnjẹ tẹ́ ẹ máa jẹ láwùjọ yín. Tọ́ tẹ́ bá wo aqit, kìí ṣe bó ti ṣe wà nù láti pilẹ̀. Mílìkì gbígbẹ, kí ló sọ di gbígbẹ? Àṣà. Azabib kìí ṣe bó ṣe wà nù. Azabib, èso àjàrà, grape, irú ìta máa ń tà ń tá a bá sa tó bá gbẹ́ yọ wá dà gẹ́gẹ́ bí pẹ́wúrú. Òòrùn náà la fi sá ló fi dì bẹ́ẹ̀. Atamur tí wọ́n pè ní tamuru kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀. Tamuru ó máa ń bẹ ní rútọ̀b, rútọ̀b ẹ̀fọ́ ọ̀rọ̀, dàbínù tútù, gbàtàn bá sá ní máa di tamuru. Torí ẹ̀, ṣé oúnjẹ tá a fi yọ zakatul fitr kò gbọdọ̀ jẹ oúnjẹ tán process? Kò bá ṣe wọn pẹ̀lú múdù, kò sí nǹkan tó sọnù ṣẹ̀ríya pé tán bá process oúnjẹ tó fi di tó ṣe wọn pẹ̀lú múdù, a lè yọ zakatul fitr, kò sí. Lópin ìgbà tó bá ti jẹ oúnjẹ tá à ń jẹ tó wọ́pọ̀. Torí rẹ̀ ẹ rí i pé ráìsì kò jẹ́ ráìsì tẹ̀ ń jẹun àfi lẹ́yìn ìgbà tán process ẹ̀. Ẹ̀yin náà ti rí nísìn Nigerian rice, ìgbà tán kó ẹ́ńjìnì wọ Nàìjíríà náà nísìn, wọ́n process ẹ̀, wọ́n polish ẹ̀ tí wọ́n há tó náà máa dán, wọ́n process ẹ̀. Torí ẹ̀ irú gàrí látara kínni ẹ̀gẹ́, so náà di gàrí, ó di táwọn pẹ̀lú múdù, ó lè yọ ní zakatul fitr. Semovita ó lè yọ ní zakatul fitr. Bẹ́ẹ̀ ni èlùbọ́ ó lè yọ ní zakatul fitr. Eléyìí jẹ́ gbogbo tó bá ti ṣe wọn pẹ̀lú múdù. Iṣu ńkọ́, tá a lè yọ zakatul fitr? Rárá o. Ẹ̀gẹ́ ńkọ́? Rárá o, torí kò ṣe wọn ká tó pé watermelon. Wọn á kó watermelon wá sílẹ̀ ẹnìkan pé zakatul fitr. Àà, kò ṣe zakatul fitr lélẹ́yìí o, watermelon lélẹ́yìí. Eléyìí jẹba àwọn. Tó bá dijọ́ ọdún, à ń fẹ́ ká múra, àwọn ọkùnrin káwọ́ sọ wa tuntun tá a dá nítorí ọdún. Tá a bá lágbára láti dá tuntun, káwọ́ ìta àti nílé tẹ́lẹ̀, kárípa àfọ́ má, ká sì lọ dáadáa, ká gbé bóde kọ̀ọ̀la wa wọ̀, ká lọ sí Eid tọmọtaya. Àwọn obìnrin wa káwọn náà lọ Eid, tó fi dórí àwọn tí ń ṣe nǹkan oṣù, àwọn jẹ́jẹ́ bí máa ń jáde lára wọn, gbogbo wọn kàn lọ sí Eid. Àwọn obìnrin tí ì jáde rárá kàn lọ sí Eid. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam lọ ní ká máa ṣe. Eid wa tá à ń lọ, Kọjá pé ibi tá a gbà lálọ kọ́lá gbà lábọ̀, ká sì máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd láti alẹ́ ọdún kọ̀la. Àníyé wígbólóyìn tá a fi lọ Eid, tá a fi jókòó níbi tá a ti fẹ́ ṣe Eid. Nígbà wọn bá fẹ́ bẹ̀rẹ̀ sọ̀látul Eid lọ́ba tán. A ṣe sọ̀látul Eid rákà méjì, lẹ́yìn rẹ̀ á padà sílé. Ọjọ́ dùnú ńlá lọ́jọ́ tunu Ramadan. Ọwọ́ àánú hadith lis-sa'imi farhatan, farhatun 'inda fitrihi wa farhatun 'inda liqa'i rabbih. Ìdùnnú méjì ń bẹ fẹ́ni tí ń ṣe siyam: ìdùnnú lọ́jọ́ tunu, ìdùnnú lọ́jọ́ tí ó pàdé Allah. Abẹ́ Allah azza wa jal, siyam ọjọ́ 6 tánàbí tún ní ká ṣe ní oṣù Shawwal, kólú ẹlẹ́dàá kó tún fi pa wá ká. Gbogbo ìta ń ṣe yìí, kólú wa kó má dàlú wa láyà. Gbogbo ètò tún àwọn wájú wa tá a fẹ́ ṣe, kólú wa kó fi pa wá ká. Gbogbo ìta bá ṣe nínú rẹ̀, kólú wa kó má ṣàì tẹ́wọ́ gbà. À ń fi àsìkò yìí àfi ń tọrọ fún gbogbo òkú mùsùlùmí, àwọn ẹni tí wọ́n kú lórí Islam, tí wọ́n kú lórí tẹ̀lítà nàbẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, kólú wa kó bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọn, kó bá síjú àánú rẹ̀ wò wọn, kó bá sí wọn lọ́mọ àlùjánnà. Àwa náà gbogbo gbàtà máa ń bẹ, kólú wa jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo ọjọ́ tó lọ́wọ́ bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-iman. Olúwa kó jẹ́ kó dáa fún wa láyé, kó dáa fún wa lal-qiyama. Olúwa kó ṣe wá lọ́kàn náà tí ó foríjì nínú Ramadan yìí, kó ṣe wá lọ́kàn nínú àwọn ẹni tí ó kẹ́, kó ṣe wá lọ́kàn nínú àwọn tí ó bọ́kùn náà kúrò lọ́rùn wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.